Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀. Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilayi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmi ddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Ọlọ́run.
الله.
Báwa kí anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sahaba, àwọn almuhajirun, Ọlọ́run bá kẹ́ ogun wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá kẹ́ àfáàgbà tí wọ́n sùn lábẹ́kúta.
آمين. آمين.
Àwọn kẹ́ àwọn tó bí wọn.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa làájí àgbà àtàwọn tó bí wọn.
آمين. آمين.
Ọlọ́run bá wa kẹ́ oníwàásí àgbáyé àtàwọn tó bí wọn.
آمين. آمين.
Ọlọ́run bá kẹ́ gbọ́ àwọn afá wa.
آمين.
La ilaha illallah.
آمين.
Àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá yááfi wọn.
آمين.
Ọlọ́run bá yọ́nú sáwọn òkú wa Ọlọ́run.
آمين.
Bá wa gbàbọ̀ wọn Ọlọ́run.
آمين.
Bisimilayi wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwa náà tá a ké fún wa, bisimilayi kan kúlọ̀ ọ̀la kan Ọlọ́run tọ́jú ọ̀ká má síbi tá a bá súnmọ́ yẹ akájú lọ bá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run ọbẹ̀ látòrí bàbá wa ẹlẹ́kẹ́ ṣíàmánu Buhari Foundation.
هدم الله حياته.
Èdè gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ń jòkó, ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe fún yín.
آمين.
Tẹ́ ẹ bá ti fẹ́ lábúrú, Ọlọ́run ò ní di mẹ́rù fún yín.
آمين.
Gbogbo àwọn ọmọ ya wa jákèjádò ayé bí wọ́n ti ń wò wá, ẹ ti ń bẹ lórí láì pẹ̀lú wa, ẹ ti ṣẹ̀ṣẹ̀ ń jọyìn wa, àwọn tí di wọ́ọ̀kì ní kejì ò ní lè jẹ́ wọn wò wá lónìí tí wọ́n lè jẹ́ wọn gbọ́ wa. Bisimilayi lè ilé àfẹ́.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمه من جوع وآمنهم من خوف.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. من جوع ẹrú bẹ́ẹ̀.
من جوع وآمنهم من خوف.
Ọlọ́run.
الله.
A dúpẹ́ fún ẹ.
الحمد لله.
Ọlọ́run, àyìn ọ́.
الله.
Ọlọ́run, àmọ́ ọ́ pé wọ́n Ọlọ́run wa, ìwọ lolùṣẹ̀dá wa. Ọlọ́run, àmọ́ pé ń tọ́ dánú ayé wa sẹ́yìn rẹ. Ọlọ́run tó kù díẹ̀ káàtó ń ọ̀rọ̀ èmi àti yín, ọlọ́mọsàbá wa yẹn ju ẹ̀.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Gbogbo ń tà ń ṣe ní bàdà fún Ọlọ́run, Ọlọ́run jọjọ tiẹ̀ mọ́kànlé wa lọ́wọ́ Ọlọ́run.
آمين.
Ọlọ́run, iṣẹ́ òòjọ́ wa, Ọlọ́run bá falùbáríkà sí.
آمين.
Ọlọ́run, má jẹ́ agbáko ní kúkú.
آمين.
Ọlọ́run, má jẹ́ ajẹni wọ́n ń wá pẹ̀lú aburú.
آمين.
Ọ̀rọ̀ tá a mọ̀ tá a mẹsẹ̀, Ọlọ́run má sọ di tiwa o.
آمين.
Ọlọ́run la ilaha illallah.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar fasalli li rabbika wanhar.
إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Arúgbó fún Ọlọ́run.
الحمد لله.
Àti rí afa ńlá tẹ̀ gbà. Allah, ọlọmọsàbá wa sọ débi ọlọsọba wa sọ débi.
آمين.
Gbogbo ẹni onírìn àjò lẹ́sẹ̀, ọlọ́mọ ọlọmọ àbọ̀.
آمين.
Àwọn náà ń lọ Èkìtì lọ́la, ọlọmọsà sọ wa lọ sọ àbọ̀.
آمين.
Ọsọ wa yìí tá a lọ yìí náà fúnjọ́ mẹ́jọ yìí, a lọ adé dáadáa bí ti máa sọ wa lọ náà nù.
Kọ́dà pàdé àwọn olè ó sì sọ wa kọjá láàrin wọn. Ọlọ́run a dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Òun náà ní sọ yẹn bẹ́ẹ̀ kọ́mọ yọwọ́ sísọ rẹ̀ nú ọ̀rọ̀ wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá wa parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Tún wí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inú gbogbo ẹ̀ orí wí ofu kan ní oṣù kan ní muhafifan, gbogbo yòókù ló ṣe ní mushadida bó tiẹ̀ kọ́, àmọ́ wàá mú kan wá ṣe ní muhafifan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا.
يا أيها الذين آمنوا.
اتقوا الله وقولوا قولا سديدا.
اتقوا الله وقولوا قولا شديدا.
اتقوا الله وقولوا قولا سديدا. Ẹ mọ̀ kí Kùránì.
اتقوا الله وقولوا قولا سديدا.
اتقوا الله وقولوا قولا سديدا.
اتقوا الله وقولوا قولا سديدا.
يصلح لكم أعمالكم.
يصلح لكم أعمالكم.
ويغفر لكم ذنوبكم.
ويغفر لكم ذنوبكم.
ومن يطع الله ورسوله.
ومن يطع الله ورسوله.
فقد فاز فوزا عظيما.
فقد فاز فوزا عظيما.
Abá Fúlàní. Abá Fúlàní. Ẹ jàmá, Ọlọ́run yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pé ẹ̀yin tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́, ẹ̀yin tẹ́ mọ̀ mí lọ́lọ́run, ẹ̀yin tó ti pé ẹ gbà mí gbọ́ ń ta, ẹ gbà mí gbọ́ ń kọ̀kọ̀, ẹ̀yin tẹ́ rí bẹ́ẹ̀ kéwú yá ayyuhal ladina.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́, ẹ gbà mí gbọ́ ń ta, ẹ gbà mí gbọ́ ń kọ̀kọ̀, ẹ gbà mí gbọ́ lẹ́yìn nìkan, ẹ gbà mí gbọ́ bẹ́ẹ̀ bá bẹ láàrin èèyàn. Ọlọ́pàá fẹ́ bá yín sọ̀rọ̀, ọwọ́ ni takùlọ́ ẹ Ọlọ́run.
اتقوا الله وقولوا قولا سديدا.
Ẹ wọ́n tọ́lọ́run kọ́kọ́ mú wa, ó ní takùlà, ẹ páyà òun Ọlọ́run, ẹ bẹ̀rù òun Ọlọ́run, ẹjọ́ wá rírì òun Ọlọ́run ọmọ mú yín gbogbo gbà. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ bẹ̀rù mi lórí ọ̀rọ̀ tẹ́ bá sọ. Má sọ̀rọ̀ torí kò lè gbà yìí, má purọ́ torí kò lè gbà yìí. Ẹ wọ́n lọ́hùn, bẹ̀rù mi lórí ọ̀rọ̀ tó bá sọ.
اتقوا الله وقولوا قولا سديدا.
Bẹ́ẹ̀ bá bẹ̀rù mi tán, abẹ́lẹ́kẹ́ wàkúlù kàwùlà sàdídà, ẹ máa wá sọ̀rọ̀ sọ́dà.
Dáadáa ọmọ jáde lẹ́nu rẹ, jọ́rọ̀ rí ọmọ jáde lẹ́nu rẹ, jẹ́gbólóhùn rẹ ọmọ jáde lẹ́nu rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ní Kùránì o. Waqulu qawlan sadidan yuslih lakum a'malakum.
وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم.
Yuslih
يصلح لكم أعمالكم.
Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ bá ń wá ayé, bẹ́ẹ̀ bá ń rìnrìn rẹ, tẹ̀ ń jẹ́ gbólóhùn rí ọmọ jáde lẹ́nu yín. Èmi Ọlọ́run kiri wàá ṣe fún yín rí.
يصلح لكم أعمالكم.
Àwọn sẹ́yìn tó kù díẹ̀ káàtó ń tún ṣe. Ẹ wo promise látọ̀dọ̀ Ọlọ́run, ẹ wà démù látọ̀dọ̀ Ọlọ́run. Ń gbé yuslih lakum a'malakum. Mo rò pé àwọn tọ́lọ lè kí wọ́n pọ̀ láàrin wa lálẹ́ yìí.
يصلح لكم أعمالكم.
Afẹ́ ẹlẹ́gẹ́ àdéhùn Ọlọ́run kì í sì sọ̀rọ̀ kọ́mọ́ síbẹ̀. Èwo ló mú ìwọ ọmọ ìyá mi sọ́ọ̀mà sọ̀rọ̀ tí ọ̀dà ni? Ẹ dákun, olófo mọ́bìnrin ológo rárá, ayé rẹ̀ ò ní da bọ́ǹbà ń ṣe bẹ́ẹ̀. Ìyá mọ́bìnrin ọmọ ológo kí wọn ó lè bímọ ológo. Bàbá mọ́bìnrin ọmọ ológo nígbà tí wọ́n ń jẹ́ olófo. Bọ́ǹbà bínú ọmọ ológo ò ní bí ọmọ, bọ́ǹbà bínú ọmọ ológo ọ̀wá ní bímọ ológo. Ọlọ́run ti tó kíní ẹ̀ kalẹ̀. Ìtúnṣe yín ṣe fún yín.
يصلح لكم أعمالكم.
Mo tún sẹ́yìn ṣe fún yín, iṣẹ́ yín tẹ́ ṣe tí ò da tó kù díẹ̀ káàtó ń mójú kò ń tún ṣe èmi Ọlọ́run. Kí ló wá wí?
ويغفر لكم ذنوبكم.
Àti bàbá lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àṣírí rẹ̀ bá. Ẹ bá yẹ gìfìrí lakum dhunubakum lẹ́yìn pé mo tún sẹ́yìn ṣe fún yín tán, yaghfir lakum dhunubakum, mo fi rí ẹ̀ṣẹ̀ yín jì yín. Gbogbo ilé asáwòtọ́ ọlọ́ọ̀ni Coca-Cola ìgbà ọwọ́ àtúbá Ọlọ́run lọ mọ́, èmi náà sì mójú kó ńgbà tó ti lọ mọ́. Gbogbo kọ̀rọ̀ oko olówó ẹ mọ bí ẹ máa ń wá àwọn ọmọ aláta, àwọn ọmọ onílà, àwọn ọmọ tìmáàtì, ẹ mọ bí ẹ ti kọ́wọ́ bọ̀ wọn là ń bẹ̀. Àwa rò pé ọ̀gbọ́n gbogbo ìsáyìí wọn kí wọn máa wá múdà òsì kan kí Ọlọ́run mọ yọ̀dá bọ́ọ̀ bá ti sé mọ́ ẹ̀wọ̀ lọ́hùn mo mójú kúrò.
ويغفر لكم ذنوبكم.
Bóyá àwọn àlè rẹ ló ń kówó fún òkó fún ìyá rẹ tó bí ọ, ìyá rẹ ọ̀jẹun rẹ dàìlà ọ̀rá sọ rẹ fún ìyá rẹ, ìyá rẹ ọ̀wọ́ bàtà rẹ, ọ̀tọ́jú àwọn ọmọ tó bí bọ́ba tí wàá padà tó ṣe bẹ́ẹ̀ mọ́, èmi Ọlọ́run wọ̀nyá gífìrí lẹ́kàn sọ̀nà bàkan.
ويغفر لكم ذنوبكم.
Ẹsẹ̀ ń bẹ́ẹ̀ ti ń kéwù wá ní wá wá tẹ wá yẹ gèfé ètò wá fèrè ẹsẹ̀ yìí ó fi gbogbo ẹ̀jẹ̀.
الله.
Kí ló tún wá wí?
ومن يطع ومن يطع الله ورسوله.
Ọ̀yá yìí. Gbogbo ẹni ọba wa tẹ̀lé èmi Ọlọ́run, ó tẹ̀lé ọ̀rọ̀ mi, ó tẹ̀lé kìlọ̀ mi, kọ́tayọ̀ àlá mi, etí mo wí ń múlò bó ti ṣe lágbára ma.
ورسوله
Wa man yuti Allaha wa rasulahu.
ومن يطع الله ورسوله
Bẹ́ẹ̀ tí bá mi ké ni alibarika
فقد فاز فوزا عظيما.
Fákàdì anabi ní báyìí ní ká ṣe pẹ̀lú ará àdúgbò wa ìsìn ṣe.
فقد فاز
Irú ẹni bẹ́ẹ̀ ó ti jèrè.
فوزا
Ní jíjèrè kan
عظيما
tó tóbi. Fákàdì fáàsà.
فوزا عظيما.
Afẹ́ ẹlẹ́gẹ́ ẹ̀rí báyìí àdéhùn ọlọ́mọ ni Ìwà àbá tó ṣe pé orí gangan, ìwọ náà wá túbá pé ọ̀gbọ́, mo purọ́ purọ́ purọ́, mo jẹ adìẹ nínú ilé yìí, àwọn adìẹ sì ń sá fẹ́nu ọ̀nà mi torí ojoojúmọ́ wọ́n rí tí ń ọwọ́ padà. Ọlọ́run purọ́ fẹ́ nìkan mọ́, n ò ríra mi lè mọ́ rẹ̀ nìkan. Ọlọ́run ọwọ́ àtúbà kò sí ma. Ọlọ́run ní mo mójú kú o, bí ọba ti ṣe mọ́, mo mójú kú o. Àmọ́ bọ̀ bá ti rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mọ́ rẹ̀ rìn o pé ah, ọgọ́ èmi náà mo gba adìyẹ lọ́wọ́ àwọn èèyàn láyé. Ọlọ́run ló mọ iye ẹran tí mo pa nù ọ̀gá yìí. Ọlọ́run ò ní fẹ́rí jìn ọmọ.
Allah.
Ọlọ́run ò ní fẹ́rí jìn ọmọ. Bọ́ọ̀ bá rántí ẹ̀ṣẹ̀ yẹnu rẹ̀ ọmọ bàjẹ́.
Allah.
Pé Ọlọ́run lọ́mọ iye oyún tí mo ṣẹ́ fáwọn ọmọbìnrin láyé, bó o ní ìsìnwájú Ọlọ́run báyìí. Torí pé Alukurani ọ sọ̀rọ̀ àwọn oyún wọ́n máa béèrè wájú Ọlọ́run pé èé ṣe.
بأي ذنب قتلت.
Wàyíṣàlẹ̀ máa
وإذا الموءودة سئلت.
ẹ̀yìn tìláwà ni. Wàyíṣàlẹ̀ máa ń dàtúnṣe ìlàtí bí ayé dáńbẹ́ kùtì láti.
وإذا الموءودة سئلت.
Ẹ̀yìn tìláwà.
بأي ذنب قتلت.
Wàyíṣàlẹ̀ máa ń dàtúnṣe ìlàtí bí ayé dáńbẹ́ kùtì létí.
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
Èló tèmi kí sí mú mi dà. La ilaha illallah.
وإذا الموءودة سئلت بأي ذنب
Ó tiẹ̀ tó wọn ọmọ bí wọ́n ti wọ̀ gan wọ́n máa wò yàn. Wàyíṣàlẹ̀ máa ń dàtúnṣe ìlàtí.
وإذا
Wàyíṣàlẹ̀ máa ń dàtúnṣe ìlàtí.
وإذا الموءودة سئلت.
Bí ayé zambin kutilat.
بأي ذنب قتلت.
Ẹ̀rí. Ọlọ́run níjọ́ táwọn oyún tá a ṣe ọmọ béèrè yé níwájú Ọlọ́run. Ọmọ 11 ní ọ̀tẹ̀lẹ́ lónìí. Ọlọ́run má jẹ́ ọ lọ. Bàbá mi nù. La ilaha illallah. Nígbà tí ń bẹ láyé ọlọ́jẹ̀ fáàrí bí ó ṣe bóun ṣe. Ah, èmi ò jẹ́ ká mi ò kílèmù ẹ o. Èmi kọ́ mu ní lóòótọ́, èmi ó tún wá wẹ̀yìn báyìí, èmi mo sí. Àmọ́ etí ọ̀jẹ̀ lè ṣe ìmọ̀ bóyá tèmi lójú ní àbí tèmi kọ́. Gàdí ó sọ fún mi fóun ṣe. Lukú òun lọ́kọ́kọ́ ṣe, ó lóun lòún bàbá lé ẹ̀. Ọmọ tó kọ́ lé ní òdìgbàjú Ọlọ́run. Wọ́n yìí sẹ́ni mọ̀ ọ́dà tuntun ìlàtí bí ayé dáńbẹ́ kùtì láti. Wọ́n yìí sẹ́ni mọ̀ ọ́dà tuntun ìlàtí bí ayé dáńbẹ́ kùtì láti. Ẹ̀ sì máa ń ké Kùránì.
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وإذا الموءودة
Ṣé màá wúlọ́ yẹ kó wí àbá?
وإذا الموءودة سئلت.
Ọ̀ gbọ́dọ̀ jẹ́ ọ lọ.
وإذا الموءودة
Kùránù.
وإذا الموءودة.
Yéé, ta ló lè wọ́ wíkí gbọ́?
وإذا الموءودة.
Ẹ tún ní bàbá ajé là ń wá àbí kí wọ́n ń kó òun POS ti dàlà ágà yìí ti ẹ̀rù. Ta ló tún lè wí kí Ibrahim wí kí gbọ́?
وإذا الموءودة
Ọ̀yá Ibrahim.
بأي ذنب قتلت. وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
Ṣẹ́gun bó ti rí. بأي ذنب. Ẹ mọ̀ pé báwa ti ń ké tẹ́yìn náà bá ń ké ládàá kan náà lájọ ní. Àmọ́ bá ṣe ráyè káwọn pẹ̀ ní olóhùn. Wáyé mọ̀wúdàtú sùn ilẹ̀ mọ̀wúkọ́ wáyé mọ̀wúdàtú sùn ilẹ̀. Ọlọ́run níjọ́ táwọn oyún inú àwọn oyún tẹ ẹsẹ̀ tí wọ́n mọ̀ béèrè wájú Ọlọ́run. Ẹ bó o dá sí ìjọ náà báyìí Ọlọ́run kálukú ronú bó o dá sí. Ọmọ 14 ní ọ̀tẹ̀lẹ̀ lónìí 14. Ọjọ́ bí ẹ̀rín ni ó dijọ́ náà.
Àwa méjèèjì lọ́jọ́ kan. Wọ́n rún wọn náà bí wọ́n ti rún ọ ọmọ bàbá. Ni wọ́n ń gbé níyà yín ni tọ́wọ́n ní mo àwọn ọmọ táyà ti kúrò rò. Alájà wọ́n á bá yín wí eré yín á pé bí báyìí. Ìyá wa ń gbé ìyá wa nù nínú òdìbò tí ń fi mí sẹ̀sì. Èmi ló fi ń sẹ̀sì. Wọ́n fi ń yọ, wọ́n fi ń fi sí ọ̀ wá mọ̀ bẹ̀. Nàní ní iná ni alájà ń pa mo ti bá wọn lójú ọ̀nà jọ ìyá pé àbí kò fẹ́ yí ọ níta lọ bá lójú ọ̀nà. Ìyá rẹ̀ wọ́n la ilaha illallah Ọlọ́run mọ́sàbá wa tọ́jú àwọn ọmọ wọn lọ.
Amina.
Ẹ dákun ẹ sáàmì Ọlọ́run bá tọ́jú àwọn ọmọ wa.
Amina.
Bá wa sàmọ̀nà àwọn ọmọ wa obìnrin.
Àmín.
Tọ́jú àwọn ọmọ wa ọkùnrin.
Àmín.
Gbogbo ẹ̀ dí àpapọ̀ láyé lónìí. Ọkọ mi ń sì lọ fún obìnrin mi lóyún. Kò sì jẹ́ ìyàwó ilé ọmọ. Ìyàwó ilé rìn rédèrèdè ní wọn lọ ra sọ fún tọ̀hún. Bó láti iwájú Ọlọ́run. Ìyàwó ilé béèrè 10,000 lọ́wọ́ ẹlòmíì. Wọ́n á pé ah ẹ mọ̀ oṣù kejì ni December gawa yìí, oṣù kejì tí mo fọ́ ni ẹ mọ̀ béèrè 8,000 bẹ́ẹ̀ ni mo fọ́ láàyè 8,000. Kọ́dà kọ́ wá ṣàdúrà má bínú ìyàwó mi wàlá Ọlọ́run ọba sí 5,000 tí mo rí náà ni bá a tọ́jú ẹ̀. Obìnrin à máa tàn wọ́n ni wọ́n sì máa gba títàn. Má bínú, má bínú, gba 5,000 insha Allah jẹ́ ń darí wọn náà ṣàdúrà kọ́ Ọlọ́run ọmọjà májé wá ń bọ̀ wá sí Ọlọ́run tún yóò ṣe bójú kejì ní àtọ̀ Ọlọ́run gba 3,000 èló ló tẹ́ẹ̀nì kò pé ọ̀tàn ó fún ti lé ọwọ́ ha dìde báyìí ṣe ní jáde kìámà ẹ rí náà wò bá. La ilaha wàláyé wàláyé kìí sọ̀rọ̀ ọjọ́ ẹ̀rín ni anabi lọ sọ o ẹjọ́ àlìkìyàmà wọ́n tó ṣe déédéé pẹ̀lú ìyàwó rẹ̀ tó ń fi ìyà jẹ ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ò gbádùn rẹ̀ àmọ́ àwọn àlè gbádùn rẹ̀ tàwọn pé a ẹ lọ bàbá ń dá wàláyé àwọn alájà ń ṣàdúrà fún a alájì ìyá lè nu ba wàláyé àwọn alájà ń ṣàdúrà fún ọ lọ́wọ́ báyìí ẹ wàláyé wọ́n ṣàdúrà fún ọ máa sá mi ní bàbá tí wọ́n ti ìyá mi Ọlọ́run kọ́sá jẹ́ ń rí lè rẹ̀ wọ̀ dáadáa Ọlọ́run bá wa bí àwọn ìyá tí wọ́n bẹ nínú ilé ìyálé ni wọ́n bá wí ìyálé ọkọ náà wà pé má wọrí èmi mo fẹ́ òun kọ́ ló fẹ́ mi. Òun kí wọ́n fi fún o bàbá rẹ̀ ni wọ́n bá yàwó lé lọ́wọ́ o.
La ilaha illallah.
Kì í ṣe pé òun wọ́n fi fún o. Bàbá àdúgbò kì í àwọn àbíká bá rìn lọ gerege àwọn kan bẹ ọkàn ìgbé ànílè rẹ́rìn wájú Ọlọ́run tọ́lá àti ìmọ̀ fóun tí wọ́n ti rí báwọn kan ti rìn déwájú Ọlọ́run ni wàláì.
Inna zawaja.
Ọ wà pé ẹ̀ń òrí pé alifu ni ọ.
Laysa zawaju li shahawati wa garizati.
Má ti kíní ọ̀bọ̀n pọ̀.
Inna zawaja ta'affufu wa tahuru.
Ẹ̀yin sì nánu o.
Laysa zawaja لشهوة وغريسة إن الزواج تعفف وطهور.
Ẹ dákun, ẹ dákun.
أمر النبي بذات الدين.
Bọ́ bá ti kíni ọ̀bọ̀n ní gbọ́n tó.
أمر النبي.
Má jẹ́ ọmọ la gbé gbé lọ́wọ́ yìí.
أمر النبي بذات الدين زوجة فاصفر بذات الدين أن الهوري.
Ọ̀tá ohun rẹ nù. Ẹ jama torí ká lè máa tètè ṣàdúrà torí ẹnìkan fẹ́ wẹ̀ sí Islam ìgbà yìí ni.
الله أكبر.
Ìjọ Jímọ̀ ní ọba wá. Ìjọ Jímọ̀ ní ọba wá. Àkọ́kọ́ wù ẹ̀ka tó kírun. Ṣé ká ní kọ́ wá ìjọ Jímọ̀? Ẹ́ ó ti wẹ̀ báyìí, ó lè wá wá ìjọ Jímọ̀. Ìjọ Jímọ̀ ní kọ́ wá. Talẹ́ òní láìkì talẹ́ báyìí, ẹ jẹ́ kó wá ìjọ Jímọ̀. Kádùá ta ṣe kiri pọ̀. Bàbá sì bùn ní nǹkan bí kò nípa díẹ̀ kọ́mọ̀ ṣe irú tiwa wọ̀nyí. Ẹ̀yin foundation, ẹ̀yin náà gbọ́nù kẹ́ múra dání, àábùn ní nǹkan.
Ẹni bá ní jàlábíà tuntun, kìí ṣe èyí tó ti lò tóun ti kó bóyá yín o, tuntun fi ṣètò Ọlọ́run. Alihamudulilayi, inú mi dùn pé àtúnlékún nínú Islam ìgbà máa fi kírun gbogbo tọ́lọ́run bá bùn àfẹ́tẹ̀sùbá ń bọ̀ lọ́wọ́ àtẹ̀sùbá kan tó ń bọ̀ láti Mọ́kà tọ́wọ́ àfọ̀ pẹ̀lú àìkú àfẹ́tẹ̀sùbá tẹ́ bá fún ẹ jẹ́ nǹkan gidi ọkùnrin sòwò nìyẹn. Afọ ọlọ́jẹ́ oríkàlùbá dìde ṣàdúrà.
الله يرفع الإنسان.
Ọlọ́run a máa gbé èèyàn ga.
لا بقوة.
Ẹ̀yin tẹ́ wá wá sí lálẹ́ yìí, ẹ̀yin Bukhari Foundation, kìí sagbára lèèyàn fi ga.
ولا بهيلة.
Wala bi hila, wala bi hila. Ó sì lè dé ti sọlọ́run ètí ọ̀rọ̀ Ọlọ́run.
لا بد توجه المشكلات.
Bọ́ bá fẹ́ gà láyé, kò sí tàbí ṣùgbọ́n ó pàdé wàhálà, ó rí wàhálà bọ́ bá fẹ́ ga, àwọn ọ̀tá ó fèsì ẹ̀.
وملامة الأصدقاء.
Àwọn ọ̀rẹ́ ò bu ọ pé wàlá àníbàṣí lòun lọ lè kéwù. A bá béèrè pé lè kéwù, ó lè kéwù àwọn Alájí àgbà yá pé wọ́n ti pọ̀ ń bẹ̀ tó níbàṣí lọ́mọ kéwù. Ọ pàdé irú ẹ̀ bí sẹ́nà ló ń kọ́, ọ pàdé irú ẹ̀ máa fèsì tiẹ̀ máa bá lọ.
وكثرة الجوع.
Ebi ọ̀pá ọ, ọba bẹ́ẹ̀ jẹ́ èèyàn kó tó jẹ́ èèyàn kó tó di tọ́dà, ebi ọ̀pá ọ bí kò darí bí sẹ́kọ̀ da gàrí sómi láìsí tó fi mu, ó rí irú ẹ̀.
وكثرة تسالى عند الله.
Ọwọ́ ajẹ́ nìkan tó jẹ́ ọlọ́pọ̀lọpọ̀ títọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe báyìí fún mi, Ọlọ́run ṣe báyìí fún mi, Ọlọ́run ṣe báyìí fún mi, Ọlọ́run jẹ́ mi náà mọ̀ sẹ́bí ọ̀gá mi, Ọlọ́run jẹ́ wa náà mọ̀ kí ó bí àwọn tí ń kọ́ wa yìí. Ọ̀jẹ̀ ń tí ó jọ pọ̀lọpọ̀ tí ọmọ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
إذا يسير ملامتك النجاة.
Nígbà náà ọwọ́ akó yọ, Ọlọ́run ó kó ọ yọ kó n bí ibú àwọn ọ̀tá. Ó ti dèèyàn ọyẹ kó n bẹnu.
والنجاح.
Ó ti jèrè, ó ti là, ó ti láṣeyọrí.
وهذر من الثلاثة مهلكات.
Wá lọ sọ́ra fún nǹkan mẹ́ta tí pààyàn rẹ.
البخل.
Òní láhùn rárá, ayé aláhùn ò ní da. Alóhùn kò lè jẹun sí ara rẹ̀ ní ẹn tó lówó tó ní gbogbo ẹ̀ dání bá wọn ní wọn ra dòdò, èyí ló dòdò wọn ní 50 naira, wọn máa ń gé ra dòdò 100 naira, ra ẹ̀wà 50 naira. Ọmọ ní ọmọ tó ń gbé kọmọlé yóò yàrá kọ́ lọ́ra kí nípa ahun ló ní kò lè jẹun síkùn ara ẹ̀. Amẹ́ntí ọ̀làhùn yóò pé ìyára mọ́ ẹ̀sìn yẹn mẹ́rin wa ẹlẹ́horo wọn pè ń bẹ odidi ẹgbẹ́ wa. Ikú tí mo béèrè ní òní nǹkan mo ní ẹ̀sìn márùn fresh wọn kó wàhálà rẹ ẹmu méjì sí wa, ehoro àti ikú méjì àti yẹn mẹ́rin.
بخيل عدو الله لو كان مسلما.
Bó ti rí nu.
جواد حبيب الله لو كان كافرا.
Ẹgbẹ́ àwọn àfa wọ́n ní bakhilun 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 aduwwullahi law kana Muslim. Àbí ẹ̀kọ́ ni. Ahun láyé, ahun, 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 bakhilun, ahun èèyàn.
بخيل.
Ahun.
عدو الله لو كان عالما.
Kọ́dà ọba ṣe kú ní mímọ́ ni tọ́jà àfa ńláńlá tí ń bọ̀ sílẹ̀ ẹ̀rọ tó bá ṣe pàhùn ni ọ̀tá Ọlọ́run ni.
جواد.
Ẹ wá wọlọ́rẹ̀ jawadun jawadun, ẹ wá wọlọ́rẹ̀.
Abọrẹ ọlọ́rẹ, torí pé abọrẹ ọ̀tọ̀, ọlọ́rẹ ọ̀tọ̀, abọrẹ ọ̀tọ̀, abọrẹ òun ní bẹ nílùú tí bàbá yìí ti dé. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nù ni wọ́n ní ìṣẹ̀ǹṣe abọrẹ nù. Òun ní bẹ ẹ̀ tí wọ́n bá gbé tó ṣe pé wọ́n fẹ́ lò ó tí wọ́n máa bẹ́ wọn lérí ni, òun náà pè ní abọrẹ. Yóò ẹ̀kan náà ní ọbẹ̀ héwù òun sì rìn ní àjòjì. Ìjọ mi yìí wá yíwọ́. Wọ́n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ ńjọ́ mi, ẹlòmíín sì ya wèrè mọ́ ọ lọ́wọ́, yóò ti máa sọ wọn. Bàbá tó ń gbé ìdàdé yóò hàn mọ́ lọ́wọ́ ni, yọ òun gan ní ọbẹ̀. Àtọ̀ wà gbé tó ti ṣe bó ti ṣe àníbẹ̀ ni wọn ò ní mọ̀ pé abọ́ rẹ̀ kọ́ ní sọ̀rọ̀. Ẹ jẹ́ àhìlà ṣe wọn fún náà. Aláìmọ̀kan ni ọmọ bíi alifu dájú kọ, àmọ́ lọ́rẹ́ ni Ọlọ́run níbẹ̀ ni ọ̀rẹ́ mi ni ayò mi ni. Ẹ wá wá òun kọ́dà kọ́ máa lọ Mọ́kà lọ́dọọdún, ọ̀tá ìmì Ọlọ́run ni má làwọn. Ọmọ mi dànù ayé yóò ní bá mi 300 tọ́ga fún wa lánàá ní bàtà ṣiṣẹ́ inú wọn dùn màbọ́ yẹ fẹ́ lówó 300 ní bàbá rẹ̀ wà ní ọ̀dà àlùbáríkà ọ̀dà mú 200 wá wọ́n náà fi ₦100 sápò. Ǹjẹ́ o fún bàbá rẹ̀ lówó? Àṣekí wọn jáde lọ mọ́sálásí kò nílò kírun, ọ máa lọ kọ àpò bàbá. Bàbá àgbàlagbà yóò wá yọ owó láàrin. Bí bàbá tó ń bá dé, bàbá òtútù kà. Ìjà wà dé láàrin bàbá àtìyá. Kùsùmù ọwọ́ yẹn rìn, èmi bá yín gbálẹ̀, mo sì tó gbogbo àwọn aṣọ. Ibẹ̀ ilẹ̀ nìkan kọ́ gbá. Ẹ̀ ń wá nǹkan kan, kí lẹ̀ ń wá? Ọyọ owó nú àpò mi ni owó èmi láti jó síjó ara mi ti lọ, kò ní tí wọlé nísìnyí. Ńlọ tá a bá jẹ fún 3 + 3 4 direct. Ẹ̀ ń sì ń gbègùn sérí, wọ́n ń sépèlè. Ibẹ̀ ń gbé èèyàn tí ń bá bàbá rẹ̀ dùyàwó. Gbogbo ẹ̀sìn ni ló ṣe láyé. Ń tún ṣẹ̀sìn òun lọ́wọ́ dì sí kéèyàn ọmọ bá bàbá rẹ̀ dùyàwó. Ẹ wọ ọmọ eléri burúkú. Ẹ wo bàbá tó forí búlẹ̀ fáwọn ọmọ. Bàbá tó bímọ 11.
Akramakallah.
Ọ̀kan sì bí mẹ́sàn-án. Ọmọ ìyá kan náà làwọn bàbá méjèèjì. Ọ̀kan wá èyí tó jẹ̀gbọ́n òun bí 11 ni wọ́n sọ fáwọn ọmọ rẹ̀. Ẹ wá sẹ́rí kànga yìí, àwa la ní nínú ilé wa, ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan kan pọnmi kànga ní. Àwa la ní, ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan kan ó débẹ̀. Àwọn ọmọ 11 wá dùn. Sáwà tì ní ẹ má tì ẹ dúró sí ẹ máa wà ń bẹ̀ ni ẹ bá ti gbọ́ jẹ́ nìkan tí ń sí ẹ lọ bá ní. Onímọ̀ bá ti kú tán ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga, ẹni ọba ṣàgídí ẹ̀dá gbogbo ẹ̀yà dìgbò lógi. Ẹ wo bàbá òsì, ẹ wo orin òfò tó fi kalẹ̀ fáwọn ọmọ. Àwọn ọmọ wa ya ẹ̀hànà, àwọn ọmọ wa ya wèrè bẹ́ẹ̀ ìbá ti pọ̀ ti gbé kalẹ̀ kalẹ̀. Àná àwọn bàbá wa ní báwọn bá ti a gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga, ẹni ọba ti ṣàgídí kádà gbogbo ẹ̀rú káwọn ya wèrè ní.
وهذا من ثلاثة مهلكات.
Wọ́n lọ ṣọ́ra fún nǹkan mẹ́ta tí pààyàn rún.
البخل.
Àbọ̀ ọlọ́jẹ̀ bí a ti lọ́nu. Alibukh má là ń.
والهوى.
Ìfẹ́ inú ibà tẹ̀dájẹ́ ni. Bọ́ọ̀ bá ń ṣèfẹ́ inú lọ́wọ́ wàláyé àpọ́nlé ni fún ọ lọ́kàn ara rẹ̀. Èmi o ti sọ pé ní lọ yìí sí lọ. Wọn mọ̀ pé òun sá lérí ni. Nígbà tó ń ṣe lọ́wọ́ iyì ní ọmọ jẹ́ lójú ara rẹ̀. Àfáàzàrí lójí.
Akramakallah.
Ó ní innal hawa lahuwa Àìníhi zari'un kullu hawa zari'un hawa ni. Ó ní innal hawa, dájúdájú ìfẹ́ ló tẹ̀rí yẹn, lọ́wọ́ àwọn ẹnu àìníhi, àbùkù ní máa jẹ́ pé onífẹ̀ẹ́ nú ìgbà tí ń bá ń ṣe lọ́wọ́. Alájì ní ẹ má débẹ̀ o, mo débẹ̀ nù. Yóò rò pé òun fún ẹni òun lábùkù. Ká má débi, ká má débi kíni. Ẹ sọ fún wa pé mo débẹ̀. Lọ́wọ́ àwọn àdùbẹ̀ àìníhe, àbùkù ní máa rí ní máa jẹ́ lójú onífẹ̀ẹ́ nu bí máa ṣe fẹ́ nu lọ́wọ́ ni. Àmọ́ sẹ́rí ọ̀hún kúlù hawa zẹ́rọ̀ hawa ni. Ìṣubúlulẹ̀ onífẹ̀ẹ́ nu, ìṣubúlulẹ̀ kíni? Ìṣubúlulẹ̀ àbùkù. Ẹ̀gbọ́n àyàtàndí ìyá ńlá níbi ìjọmọ tí ọlọ́gbọ́n má máa sì fẹ́ nu.
إذا المرء لم تعص الهوى قادك الهوى إلى كل ما فيه عليه مكل.
Ẹ̀ ń jẹ́ mọ́ má làhùn, má nífẹ̀ẹ́ nu.
والعجب.
Má máa ṣe mọ́tòmọ́tò, kò sí ní tó kó bá Sètáni, mọ́tòmọ́tò ni. Sètáni mọ́kéwà ọlọ́lọ́pọ̀ yẹ ọmọkéwù Sètáni. Within a second ní Sètáni délé rí.
إبليس أعلم أهل الأرض قاطبة.
Ó ṣe wò jẹ̀sà kí ó kò.
والناس تلعنه في البدو والحضر.
Ó ti nínú àfa Dáúdà. Ibilisu a'lamu ahli al-ardi qatibatan wan-nasu tal'anuhu fil badiwi wal hadari.
إبليس أعلم أهل الأرض قاطبة.
Ọlọ́run dákun mọ́jà ṣe rí bú àti gbogbo ẹ̀ tó gbọ́ wa.
والناس تلعنه في البدو والحضر.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
والناس تلعنه في البدو والحضر.
لو كان للعلم من دون التقى شرفا لكان أفضل خلق الله إبليس.
Ẹ̀rí bá Ìbílísù yìí náà ni o. Ó ṣe rí ibú, mọ́tòmọ́tò ló kó bá. Ẹ tẹríba fún Ànábì Ádámà.
عليه الصلاة والسلام.
Gbogbo màláíkà yòókù wọ́n sì tẹríba. Illa Ibilisa aba wa kana minal kafirina. Lọ́ba dẹni ó fi gbá búrí Ọlọ́run mọ́lẹ̀. Afa.
وعليك بهذه الأشياء.
Ẹ dákun, ọwọ́ àdánwò wa pẹ̀lú àwọn kàtẹ́ fẹ́ gbọ́ yìí.
خف الله وتأمن غيره.
Máa páyọ̀ Ọlọ́run, máa bẹ̀rù Ọlọ́run, wá fọkànbalẹ̀ sí nǹkan mi tí ì sọ̀rọ̀ yà ṣe kí lè yóò ṣe fún mi. Àlọ́ Ọlọ́run ọba mi tó dá mi, wọ́n ti fọkànbalẹ̀ sí, mo sì bẹ̀rù ẹ̀, mọ́ páyà ẹ̀.
الثاني نفس المرء عدو.
Ẹlẹ́ẹ̀kejì, ọkàn èèyàn òun lọ̀tá èèyàn. Gbogbo tọ́kàn rẹ bá gbé ose náà kọ́ ló ṣe. Gbogbo tọ́kàn rẹ bá ń gbé ose náà kọ́ ló ṣe. Ẹ ọkàn máa bá yẹn sọ̀rọ̀. Má kí irun wòlò kí ló máa kí má tẹ̀lé o.
ود المرء يكرم.
Ẹlẹ́ẹ̀kẹ́. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run gbọ́dọ̀ ẹ̀ sà ẹ̀rọ sà. Bọ́n bá ń tẹ̀rí bàbá wọn.
يكرم.
Àpọ́nlé rẹ ní ọ̀jẹ̀ wọ́n wà ní a Allahu Akbar, ọlọ́mọsàjọ́ da fún alájì, kò sẹ́ni mo lè tẹríba fún sórí báwọn kìí ṣe pé ọgọ̀ ìtẹríba rẹ àpọ́nlé ní ọ̀jẹ̀ fún.
الرابع خير الأصدقاء.
Ẹlẹ́ẹ̀kẹrin, àdìọ́kàn.
Ni o ní o.
خير الأصدقاء من يدلك على الخير.
Ọ̀dọ̀wọ́ rẹ pẹ̀lú kọ́ ọlọ́rẹ̀ rẹ, ọ̀rẹ́ dáadáa láyé òun lẹ́ni tí máa tọ́ka yẹn sí kéèyàn ó ṣe rere. Ọ̀rẹ́ dáadáa. Aláyé tọ́ ìmọ̀ bóyá lágbára rẹ̀ nígbà èèyàn bíi márùn lẹ ti rà fún mi. Bàbá kan sì ń bẹ lẹ́kùn lé wa ní ẹ̀rọ léyà fún mi. Bí wọ́n tọ́lọ́ ń bá fún yín lágbára sórí bó ti tọ́ka rẹ̀ tọ́ bá ṣe kàfá ìlè yìí ẹni ọba tọ́ka yà kéèyàn ó ṣe rere tọ́ bá ṣe rere o lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbóhùn ló ṣe.
عليك بأهل الخير إن شئت صحبة، وفي صحبة الأخيار تلقى الفوائدا.
Afẹ́ ọlọ́jẹ̀.
ومن جالس الحطاء طاب بتيبه، ومن جالس الهداد تلقى الفوائدا.
Afẹ́ ọlọ́jẹ̀.
الخامس حسن العمل.
Ẹlẹ́ẹ̀karùn-ún àní tayọ táìmù wa. Ẹlẹ́ẹ̀karùn-ún tọ́tù máa ṣe dákun.
حسن العمل.
Máa ṣiṣẹ́ dáadáa, máa ṣiṣẹ́ eré.
في بركة العمر.
Bọ́ọ̀ máa ṣiṣẹ́ dáadáa fi barakatul umri, àlámọ̀rí ẹ̀dá àlùbáríkà wọnú ẹ̀.
Allah.
Kí ló wọ lọ́rọ̀ àwọn alájà àgbà?
Albarka.
Gbogbo tí baba ṣe láyé iṣẹ́ dáadáa ni. Ẹnìkan ò rí rẹ́kọ̀dù alájà àgbà tó pé à táyà kàbọ̀ ó bú mi rí, ọba mi jàrí. Bàbá lọ parí wọn kan, wọ́n ń gbọ́ pé wọ́n ń jà ń bẹ láti jẹ tani. Bàbá alájà àgbà wa lọ, wọ́n máa mọ̀ kéwù mẹ́rin lẹ́yìn. Gbogbo àwọn kéwù mẹ́rin dákọ̀ wọn ni àwọn kéwù dàbí àgbàlagbà ní kọ́ tọ ẹnìkan tó ń jẹ́ déédéé wa òun ló sì kẹrin. Wọ́n wá débẹ̀, àwọn bàbá alájà àgbà ẹ ra wọ́n wá kàn kalẹ̀. Allahumma salli ala sayyidina. Àbá ní ká sí àṣà. Ọ̀rọ̀ àṣàlátù kẹ́yì. Ọ̀rọ̀ àṣàlátù kẹ́yì wá sí sìgá wa. Inú ilé wa sì láti ẹnìkan ò lè dá sí. Àṣìránṣẹ́ pé aránṣẹ́ pé yìí. Ẹ má bínú, ẹ má lọ. Ọ̀dà Ọlọ́run ṣe àmàna gbogbo wa. Ọlọ́run ṣe àmàna gbogbo wa. Ọlọ́run ṣe àmàna yọkara yọkara kárí barika fún gbogbo wa. Bàbá sì padà ilé náà dá horo lónìí.
Allah.
Ilé náà ń bẹ yìí níjúwe. Wọ́n láàlà sí i. Bẹ́ẹ̀ àwọn tó kó bá wọn mọ́ wọn. Àfà.
السادس دواء القلب رضا بالقضاء.
Ẹlẹ́ẹ̀kẹfà nù.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹfà, oògùn ọkàn èèyàn òun lè rídà
بالقضاء.
Máa yọnu sí ìdájọ́ Ọlọ́run, dunnú sí ìdájọ́ Ọlọ́run. Ṣé bọ̀dá rẹ lọ́run ní ó ṣe jù Ọlọ́run? Sábúrò rẹ lọ́run ní kórìí ṣe jù Ọlọ́run lé? Má bínú o, ń bọ̀ wá kọrí sá o. Tọmọ lọ wá. Àjọ jẹdun arinlẹ̀, ẹ dákun, ẹdun arinlẹ̀ ni mo fẹ́. Káwa rẹ ọjọ́ máa káwọ́, káwọn ọjọ́ máa káwọ́ kan ránú lé báyìí. Òun nìkan, òun nìkan nínú ẹbí wa. Èsì bí àsìkò tiwa ní tiẹ̀ ń lò ní àmọ́.
Allah.
Oògùn kàyéésì wọn.
La ilaha illallah.
Nígbà wọn bá gbowó ẹgbẹ́ gbẹ yóò sì ná owó díẹ̀ náà ní ọ̀nà 3,000 tí wọ́n ìbáyé yẹn jẹ́ 3,000. Àmì ẹni wọn bá wa ṣe kí pẹ̀tẹ́sì ọ̀pọ̀ ládùúgbò wa yìí, kí pàánù lè wa ó sì jọra wa, ká máa rí blue, ká máa rí green, ká máa gbọ́ ah. Ọlọ́run ó ṣe wọn ò lóògùn yìí.
Allah.
السابع.
Ẹlẹ́ẹ̀keje.
زن الرجال بموازينهم.
Wá wọn èèyàn déédéé bọ́ bá ti wọ̀n bí orin àfáànù.
أكرمك الله.
Zim man wazanka bima wazanka wama wazanka bí fasinihu man sanna annaka dunahu fatiruki awahu idhan wa'inihu. La ilaha illallah. Zil lọ́wọ́n Má wazanka bímọ wazanka. Ẹ̀yin ò kékeré.
زن من وزكى بما وزكى.
Wọ́n máa wazanka bí fasiniu.
وما وزكى به فزنه.
Man sọ̀nà annaka dunahu fatiruki hawahu ìzàn wàhíníhu.
من صن أنك دونه
فاترك هواه.
Èso déédéé tẹ́ ẹ bá fi wọ́n ni ó fi wọ́n.
الثامن.
Ẹlẹ́ẹ̀kẹjọ.
دم على كاظم الغيظ.
Dum lọ́ọ́dún ní ma alákàsí
الغيظ.
Kọ́ ọmọ gbé bínú mi, máa gbé bínú mi. Haruna Rashidi.
أكرمك الله.
Ó jòkó báyìí, ó sì ní ẹrú tó pọ̀. Ọwọ́ àpè kan nù wọn nínú àwọn ẹrú ẹ̀ láwájá àgé mi tí mi ń sàrọ̀ lálẹ́ lọ́kọ mi àlọ́ lọ́kọ mi mo fẹ́ sin lọ. Àgé àmọ̀sí ni òun gbé àgé pété wọ́n rán mi ń sẹ́, olúwa mi rán mi ń sẹ́, ọkọ mi sí ń bọ̀ ó sùn bá àgé lọ.
لا إله إلا الله.
Haruna Rashidi wá jòkó níbi tó jòkó sí náà ni ojú rẹ̀ change ipe da ìlà àgé tí n fi ń sin lọ́hùn. Ọmọ yẹn ó gbé àyà Ọlọ́run. Ẹ máa ń pè alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal-kasimina al-ghayza wal-'afina 'anin nasi wallahu yuhibbul muhsinina. Ah, nígbà tó débi wal-kasimina al-ghayza. Haruna Rashidi ní ìbínú mọ́ wọ́n wọlé àfínà ànínáàsì. Haruna Rashidi ní okú ònu ẹrú lónìí mọ́ sọ́ọ́dọ̀ ma.
لا إله إلا الله.
Máa gbé bínú mi, bọ́n bá ń bínú púpọ̀ yóò rí sọ̀lì fàkìrà ó tó sí. Ah, ẹnu mi bínú, wọ́n ń gbé eku pa ní ẹkú, eku pa ní ẹkú, ẹkú lẹ́kọ̀ọ́ gbamu tọ́rọ́jú ti ṣe kànga wọ́n bá nǹkan jẹ́ wọ́n gbé ẹ̀sẹ̀ mọ̀ kì í ẹbí kó wá wọ́n wá fún lẹ́kọ̀ọ́ mi.
ويفسد العقل.
Ní wọ́n mi ojú tó ti kànga ní wọlé. Wọ́n ké mi bá ti ń bínú eré ibú báwọn èkó náà wọ́n máa fún un. Wọ́n pé láti kékeré ni, láti kékeré ni tó bá fọwọ́ kàbá yọ bàǹkan náà jẹ́ ni iṣẹ́ rẹ̀ ni wọ́n náà jẹ́. Wọ́n wà lájẹ́ ẹ̀sẹ̀ sọ́ra yìí ẹ̀sẹ̀ máa sọ kankan gbogbo ẹnu kúfẹ́ kú. Bọ́ ọ bá lè bínú púpọ̀ yóò rí tún lè fàkìrà ó tó sí.
ويفسد العقل.
Bá pọ̀ ìbàlá ká ìjẹni.
دم على كاظم الغيظ.
Lọ́ọ́dún ní mọ́kàn ọmọ gbẹ̀bínú mi.
تهمت عواقبك.
Ọ wà dúpẹ́ bá ti nígbà tá bọ̀ tá bá da ọ wà dúpẹ́ pé alhamdulilayi.
التاسع.
Ọ̀ya ẹlẹ́kẹsàn.
حياة غيرك حكمة لك.
Hayatu gairuka hikmatan laka. Ìgbé ayé ẹlòmíì yàtọ̀ sí wọ hikmatan laka, ọgbọ́n ni ọmọ jẹ́ fún ọ. Ìgbé ayé ẹnìkan ẹgbẹ́ awo òun náà ní ìbọ̀dá kẹ́nílẹ̀ ọjọ́ yìí wọ́n nígbà wọn kú wọn ni wọ́n gérí wọn lọ, wọ́n rà yòókù wá wọn gérí àwọn ti dàrí wọn àmọ́ pé òun náà ti ṣe, òun náà ti wọ ẹgbẹ́ awo. Ibi táwọn bàbá tẹ́ ń tó típà méjì, òun wọ ẹgbẹ́ awo dé típà rẹ̀ lé ní 100. Wọ́n wá ń kọ́ sí ayélujára wà ayélujára tù gbogbo típà rẹ̀ ayélujára tìrì bí àwọn bàbá tó ń tẹ́ fatẹ̀síwá lérí ẹyọ méjì táwọn ní 100 lòun ní tọ̀ kọ́ á lè sunlé. Àwọn àlejò tó bá wọlé tán ní ilé pọ̀, ẹ wọlé, ẹ wọ yàrá ẹ̀sùn ẹni ó ní èbínú ń di lóru rẹ àwọn ń gbọ́ pé ngbára ngbá ngbá ngbá. Àwọn kọ́kọ́ jí pé kíni Wọ́n wá wò àbí wọ́n ń ṣe ìyàwó wọn ò ẹ gbọ́dọ̀ àwa náà ń gbọ́. Aago 1 òru sì ní bùdó àti àṣẹ wọn ò sì ṣàìsùn bí kankan dábàá pé ẹ à wọ́n ètò so wọ́n tó ń gbọ́ ẹ ẹ ẹ ẹ à wọ́n tún wá ń gbéra wọn ṣé ẹ̀ túnbọ̀ kan nísìnyí. Àbá kan bẹ́ẹ̀ sálẹ̀ tọmọ wọn sunkún ni wọ́n àní ọ̀sẹ́ nìkan kan kọ̀sẹ́ ni ó bímọ níyì àmàdá bí wọ́n ti tún bẹ̀rù tán pé ẹ sájà ẹ gbogbo ẹja bọ́ sójú kan náà bọ̀dá ẹja ẹ̀yin náà mọ̀ bọ̀dọ̀ wà níyì ẹ jẹ́ ká dúpọ̀ àwa mẹ́sẹ̀sán ẹja wà ní kan náà bàbá ní sùn ara òórùn gbé wọn lọ ṣé òórùn ọmọ kú òórùn gbé wọn lọ bá wọn kà ń pè ẹ tún bẹ̀rẹ̀. Bàbá lórí 100 típà lónìí tá a ṣe 200 lónìí ó ti lọ wẹgbẹ́ ìwọ ọmọ wa wò pé ah ọmọdé àṣàgbà wọ́n gbé ta ṣe ẹyọkan iná ni mọ̀mọ́ pààrọ̀ ẹ̀ wọ́n gbé ọ̀dọ̀ Ọlọ́run èmi ò tún ní irú gbèsè ayé òun ni àtàwọn ọmọ yìí wọ́n ní wọn ò lè sùn. Wọ́n wá sùn àṣùbà lẹ́ rí dé àṣùbà ní dé.
Hikmatan laka.
Láàyè ìgbésí ayé ẹnìkan ọgbọ́n ní ọ̀jẹ̀ fún wọn.
Al-ashiru.
Bí a ti ṣàdúrà náà ẹlẹ́kẹ̀wá.
Fahsin niyyataka.
Ọparí fàṣìn fàṣìn
Fahsin
fàṣìn nìyẹn Dákun lọ́jà níyàn rẹ̀ ọ̀dà bá níyàn rẹ̀ ọba dá o lè níláárí.
niyyatak. Allah.
Bá níyàn rẹ̀ bọ́ọ̀ bá ń rìn lọ lọ́ọ́ fura ẹ̀dẹ́ ni. Ẹ wo Ebenezer Obey, àwọn orin rẹ̀ máa dá púpọ̀ yàtọ̀ sáwọn má lọ fa for children má lọ fa àwọn oníkùnrin. Ẹ gbọ́ orin Obey ni ó ní ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa. Ẹ̀dẹ́ ni wọ́n lọ́mọ abẹ lọ́mọ ẹ evangelist ní bàbá tó bí náà ọjọ́ pé Abẹ́òkúta lẹ bọ́lọ̀ tí ma ṣe.
Allah.
Ẹ̀dẹ́ lẹ̀rọ Ọlọ́run wọ́n lọ́mọ abẹ lọ́mọ Ọlọ́run gbogbo orí tó bá ṣe fún mi má ṣe lẹ́dẹ̀ fún mi Ọlọ́run. Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ̀dẹ́ fún yàgbá kò ní.
No.
Wọ́n máa kà ilé rẹ̀ tó kọ́ sọ́ọ̀bẹ̀lì bẹ́ẹ̀ ó lé bàbá ní àmà ká ọmọ lé 25 nísìnyí kọ́ ní kankan mọ́ àwọn ó sẹ́ẹ̀tì tó kọ́ báyìí yóò lé 40 nísìnyí àní ní kankan gbogbo ẹ̀ ló ti ta àwọn náà wọ́n lọ àwọn náà nù ń sọ ọ̀kadà tí ó gbé báwọn bẹ́ẹ̀ ló ní obi ó sì tóbi Ṣàngó la ilaha illallah lẹ́ni tí wọ́n máa mú ọkọ̀ wá bá pé tilẹ̀kùn ẹ̀ wọlé wọ́n ọlọ́mọ yọkọ̀ tó ní orí ẹ̀ dẹnu Ọlọ́run abíọ́lá lẹ́yìn gbogbo orí tó bá ṣe fún wa àti gbogbo ẹni tí ń gbọ́ wa lórí láì tó ń bẹ lórí láì pẹ̀lú wa orí ẹ̀dẹ́ Ọlọ́run ò ní ṣe fún wa.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Tàbí wíwá kaban tọ́ àwọn jama lórí láì wọ́n ní ká wọ ẹni òun lónìí. Wọ́n ní ká wọ ẹ, wọ́n ní ká má tún bí oyin. La ilaha illallah, la ilaha illallah. Ọlọ́jọ́ da fọmọ yàrá kaban tí ń bá wa sọ̀rọ̀ lórí láì.
Àmín.
Wọ́n ní gbogbo àwọn tó wà lórí láì tí wọ́n sì rí pé ẹnìkan wẹ̀ sí Islam lẹ́nu láàrin wa báyìí, wọ́n ní kọ́dà kan máa sẹ́ndì 1,000. Wọ́n ní sẹ́kọ̀ọ́ ní iye tọ́jẹ́ tó Ọlọ́run ẹ̀ńtà fẹ́ wẹ̀ sí Islam lónìí kò torí owó wá bí, àmọ́ àwa là ń máa wò pé bẹ́ẹ̀ bá wẹ̀ sí Islam ẹ̀ jẹ́ àdùn nínú ìbọ̀jẹ̀ ń tàn lé ẹ̀, ọjà tàárọ̀, ọjà tọ̀sán, ọjà talẹ́, ó wáyé ni láti bí ọdún kan ọwọ́ àdó ẹnìkan wá Ọlọ́run fẹ́ wẹ̀ sí Islam torí pé èmi Ọlọ́run inna dina inda Allahi al-Islam, dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ èmi Ọlọ́run èyí tẹ̀mí Ọlọ́run gbà pẹ́ sìn ni Al-Islam òun lójú ọ̀nà táwa bẹ̀ Islam. Wa man yabtaghi ghayra al-islami dinan, ẹ̀dá bá wá sẹ́sìn ní ghayra al-islami tó yàtọ̀ sẹ́sìn Islam, falan yuqbala minhu, èmi Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá ti dìjú àlìkìyàmà, ọlọ́ọ̀lẹ́ni ní sùn. Gbogbo ẹ̀yin oníbèjì ró ẹ̀ wá gbọ́. Gbogbo ẹ̀yin onígunnu ẹ̀ sara yíjọ ẹ̀ wá gbọ́. Gbogbo ẹ̀yin tó ṣe pé ọ̀sán ilẹ̀ ń bọ̀ ẹ̀ wá gbọ́. Òpùrọ́ ní ọ̀sán yìí ò lè sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́ fi nǹkan bọ́nú. Òun ni ọmọ á yóò àkọsàn yìí ló wí bẹ́ẹ̀. Dèdèrè ẹ̀yin tẹ́ ń lọ bẹ̀ pákó tí wọ́n gbẹ́ ẹ̀yìn gbẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Wàláhì mọ́ lọ rí ẹni sọ bí etí mi lọ dé ẹni mọ tẹ̀lé lọ tó ní ìwà wò tẹ́ fi ṣe wá sí ẹ̀rọ bisimilayi ọlọ́mọta bá ń kẹ́ bisimilayi kúlẹ̀ wọ̀ nà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد.
Wàláhì ẹ̀ka lọ ìwà wò tẹ́ fi ṣe wá sí èmi náà bá tẹ̀lé abadébẹ̀ kọ́dà tó láàyè èrò tí eléyìí bá ti wọlé ẹ̀tún sún àti bẹ́ẹ̀ tó bá ní ẹnì kọ̀ọ̀kan ni mo wọlé ẹ̀yìn ẹja ni mo àwọn méjèèjì náà lájọ wá àwọn méjèèjì ní nǹkan ó gbé kíní ìlànà báyìí lóòótọ́ wọ́n sì wẹ̀ fún kódà aṣọ òfì ni wọ́n wọ̀ fún kékeré bíi tiẹ̀ náà wọ́n wọ̀ fún wọ́n dé fìlà òfì fún wọ́n á fi àwọn kíní kan kọ́ ọlọ́run báyìí kò dúró fún ara rẹ̀ o bàbá lọ́kọ̀ ọwọ́ bọ̀ báyìí wọ́n fi gbé wọ́n wá gbé kọ́rẹ́ mi ọmọ sọ̀n tá a bá wá ń sàn ń tiẹ̀ lọ rẹ̀ àwa ọ̀rẹ́ mi sì ń pa irọ́ ọ̀sán yìí ọ̀já wa pé àwọn tó wọlé yìí irọ́ wọn ń pa wọn ọba nǹkan kan ọgbọ́n ọ̀tọ̀ ní tí wọ́n ń sọ ìtẹ́kejì ń wí ògbọ́dọ̀ ọgbọ́ èmi tó pé ìtẹ́ ìtójókòó yìí ti ń wí ẹ̀yin lẹ̀ gbọ́ tóró ń sọ pé níta bá wa níta bá wa ọjà tàbí tí máa tà nǹkan kan èmi wá sọ mi wà mọ́ ní wàláì ìtẹ́ ìwé mi ìlérí kìnìún tó wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí a máa sọ ọjà wo ní ọ̀tà nígbà kìnìún wọn máa sọ̀rọ̀ àìlà ìlàlà àwọn èèyàn wa wọ́n sì jẹun lọ lórí irọ́ ń sì ń yí kìnìún báyìí kìnìún náà sì ń yí nígbà tí èèyàn yí ó tún wá mú abẹ̀bẹ̀ lọ́wọ́ no abẹ̀bẹ̀ ń bẹ bá bí ẹ̀ báyìí bàbá àwọn á ṣe. Ó ní gbogbo tẹ́ ẹ bá wá ee gbogbo ẹ̀ ló ní ọ̀yàn ní yàtọ̀ wí nǹkan mi àwa ni. Àti ìlà ìlàlà bàbá tó gbé torí wíńdò tí ń bẹnu yàrá tá a wà tóbi ooru mú bàbá bàbá wa ní má bínú má bínú ó lóoru mú un ni mo ní à musa dàgẹ́ nǹkan wọ́n pé ẹ wà mí lérí ibú yìí ìwọ tó ń láàgùn ibẹ̀ mo ti àmọ̀ pé kíní nǹkan ní sọ̀rọ̀ ẹ̀ẹ́mẹ́jì lómi àbáwọn kọ́ dáhùn má bínú ẹ̀ mọ́ olóoru mú un ni kí ló wá ní wọ́n ṣe. Láìla àwa jáde táwọn ní alálàájì tẹ̀ tí mo ní irọ́ ni pákó lásán ni kí ni mo wò dáadáa pákó ni ẹ wò ti fi tàyàn jẹ lọ gbá wọ́n ti fi dalẹ́ lọ gbá wọ́n ti fi ya ọmọ yàtẹ̀ wọ́n ti fi ya ọkọ yàyàwó ẹ̀ wọ́n ti fi da orí lérú òun ní sì ń sọ̀rọ̀ kí n ṣe kíní o. Ẹ̀wọ̀n kan Ọlọ́run ni ẹ máa wá ẹ máa wá nǹkan mi kò sí tọ́ lágbára tó tó àdúrà ẹ lọ wádìí oògùn sunko oògùn máa ń sunko kò sí tí àmọ́ àdúrà ọ̀parí ntọ́lọ̀ ń wínú ó ní falilahil asmaul husna fad'uhu biha ẹ wo Ọlọ́run ẹ lápẹ̀ ní Allahu akbar.
Allahu akbar.
Ẹ tún wí kan sí.
Allahu akbar.
Ẹ wí ẹlẹ́kẹta dáadáa.
Allahu akbar.
Ọlọ́run falilahil asmaul husna gbogbo kọ́tọ́ dáa jù láyé falillah èmi Ọlọ́run ni mo ní.
Allah.
Ń bọ̀ wá rí bẹ́ẹ̀ fad'uhu biha mú kanú ẹ̀ máa fi pè mí Ọlọ́run ya Latif ya Latif ya Latif Jama, níjọ́ tí yàrá tí kùnú ọba ṣiṣẹ́ lára rẹ̀, wọn náà máa wò pé máa jẹ tẹ́tẹ́ ni nítorí ń fa ṣiṣẹ́ nù. Yá wa dúdú, yá wa dúdú, níjọ́ tí ọba ṣiṣẹ́, wọ́n ti ń bùn ọ́ nílé, bẹ́ẹ̀ wọ́n máa bùn ọ́ nílé, bẹ́ẹ̀ wọ́n máa pẹ́ ah lọ́mọ máa dúpẹ́. Yá Wahab, yá Fatah, mú kanu ọpọlọ máa fà á nítorí ọba ṣe yóò ṣe. Ká dákẹ́ ká má sọ̀rọ̀ kò pé kẹ́mi ogun.
Allah.
Ká sì máa sọ̀rọ̀ bí tèmi yìí kò pé kẹ́yìn okú kíá.
Allah.
Máa bẹ lọ́hùn, ìwọ lọ́hùn, mọ́sà wọlé ní tó tún kún wa lálẹ́ tó fẹ́ wẹ̀ sí ìsìlámù yìí, mọ́sà ṣàánú wọ lọ́hùn.
Àmín.
Ẹ̀ tó wá fẹ́ wẹ̀ sí ìsìlámù yìí, ọlọ́hun jáyé rẹ̀ ó change sí ìtí ń bá bọ̀ tẹ́tẹ́lẹ̀.
Àmín.
Kọ́ dáa fún jùgbà ń lọ.
Àmín.
Ọlọ́run jẹ́ ọ yẹ jùgbà ń lọ.
Àmín.
Ọlọ́run jẹ́ ọ máa rí jẹ, kọ́ máa rí mu, kọ́ máa rí ná, kọ́ máa rí lò jùgbà títí ń bọ̀ lọ.
Àmín.
Ẹ dákun, ẹ ṣe àmín jàmá.
Àmín.
Ọlọ́jẹ.
Akramakallah.
Ẹ̀jẹ̀ àwẹ̀.
Ó ti wẹ̀. Ọ̀ya. Má bọ̀ wá ta.
Ọ̀ndà ok, ó ti wẹ̀, ọwọ́ kú kalima ọ̀ndà. Allahu akbar, sì yá yìí dáadáa. Àmín o, àmín o, àmín o. Jẹ́ odó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí, mo rí pé ń tí ń wẹ̀lì ọjọ́ sí kámẹ́rà.
اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين.
Àmín.
اللهم آمين.
Àmín.
Ọ̀yá, nàka rẹ̀ sókè báyìí. Ẹ̀yọ̀ kan tá a máa ń nani. Sọ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan abduhu wa rasuluhu. Ashhadu an la ilaha illallah wa anna Muhammadan abduhu wa rasuluhu. Ashhadu an la ilaha illallah
La ilaha illallah.
wa anna Muhammadan abduhu wa rasuluhu.
Anna Muhammadan
Sallallahu ala rasulil karim. Ẹ jẹ́ àyọ̀nbó ànábì wa Muhammad. Ẹ jẹ́ àyọ̀nbó ànábì lẹ́ẹ̀kan sí i. Ọkùnrin yìí ti wẹ̀.
Èyí tí ń rìkọ́dù.
A béèrè okọ̀ tó wù láti máa jẹ́, àmọ́ tó ṣe kókó jù ń bẹ̀ tá ànábì kọ́kọ́ máa ń retí lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gba ìsìláàmù lọ́wọ́ rẹ̀ náà ni kó wí ashhadu an la ilaha illallah. Kọ́dà tó bá fi wí bẹ́ẹ̀ títí tán dé bá tí ètí wẹ̀ sọ́sà ti wí èèyàn, ànábì gbà yìí pé a ọ̀sọ̀ rẹ̀ ń dà fọlọ́hún iná ló wí lónìí kọ́lọ̀ ń wọlá bàbá wa tí wọ́n
Sallallahu alayhi wa sallam. Ọlá àwọn ẹni ọlọ́run dé bàbá.
Kọ́wọ́lá àfa wa, kọ́wọ́lá àwọn ẹni ọlọ́run tó ti lọ, kọ́wọ́lá àwọn tó ṣe pé àwọn wọn jíṣẹ́ òun kó tó di pé àwọn ń jẹ lónìí, kọ́mọ́sàjọ́ lálùbáríkà. Ó kọ̀ wo ló wù ọ́ láti máa jẹ́?
Orúkọ wo ló wù ẹ́?
Ó ní Ibrahim. Ibrahim.
Ibrahim. Allahu akbar.
Ẹ dákun, ẹgbẹ́ lọ́run tóbi. Ibrahim. Kọ́dà àwọn Christian, àwọn ẹlẹ́sìn kejì, wọ́n gbà yí pé Ibrahim lọ́ba àgbàgbọ́. Wọ́n gbà bẹ́ẹ̀. Ó kọ náà lọ́wọ́ ló ń fẹ́ máa jẹ́ yìí. Ẹ̀ńtọ́ lọ́n kọ́kọ́ gbé ẹ̀sìn lé lọ́wọ́ ni ẹ̀ń tó gbé ẹ̀sìn dìde nù. Tọ́ Ibrahim tó ń jẹ́ kó ànábì ọlọ́run, ọlọ́mọṣá jẹ́ òru ọ́ o, ọlọ́run jẹ́ òru ọ́ o. Ó ti dẹ́n tó mọ́lọ́run lọ́kàn, ó ti dẹ́n tó gbà fún ànábì wa Muhammad.
Máa kírun mara wákàtí márùn dáadáa.
Ọdẹ tí ọmọ kírun wákàtí márùn-ún bí bàbá wa ṣe sọ.
Kọ́ ọ máa kí dáadáa.
Ó ti dẹ́n tó mú Kùránì níwèé òfin. Ọlọ́run ní jẹ́ ìsìlámù ó lé ọ, ò ní padà síbi tó ti wá.
Kọ́ ọ jẹ́ kírun ọmọ ọ̀la.
Wọ́n ní ó jẹ́ kírun ọmọ ọ̀la. Ẹ dákun, ẹ jẹ́ àyùnbó ànábì wa Muhammad. Akaramakallah.
Kí láàbù?
Ẹni kí Bá a ti ma lálẹ́ yìí.
Bá a ti ma. Bọ́n kálukú ma. Ẹ dákun, kún náà ní 1,000, ó di 2,000.
Abdulateef.
Abdulateef mi.
Alájì Ẹlẹ́gẹ́, àwọn náà ní 500.
Allahu Akbar. Má wò pé ntọ́ ká mọ́ ọ la ó kéré.
Gbogbo yóò tọ́ bá ká mọ́ ọ la máa mú bọ̀. Gbogbo tọ́lọ́mùbá ní wà lọ́wọ́ rẹ̀ máa mú bọ̀. Èmi bẹ́ẹ̀ mú owó ẹlòmíín sí àárá jùmọ̀ kò tèmi lóde. Wọ́n ní òun owó wá àárá jùmọ̀ kò tèmi. Aládìẹ Ọlọ́run jọ da fún un náà ní 1,000. Ẹ̀hẹ́n, bàbá ọ̀rẹ́ mi báwọn náà ti mọ ni wọ́n mú wa.
Ẹrú Ọlọ́run 500.
Ẹrú Ọlọ́run 500.
Ẹrú Ọlọ́run 200.
Ẹrú Ọlọ́run 200. Abdulateef Asados lórúkọ Albarika TV tí ń rìkọ́dù wa yìí, àwọn náà ní ₦1,000. Yes. Sọ fún kaba bá a ti ń dá 1,000 tiwa, sọ fún kaba.
Àfa wa tó ẹrú Ọlọ́run.
Ẹrú Ọlọ́run òun náà ní 200.
Láńlọ́ọ̀dù mi àná.
Ah, lálọ́ọ̀dù rẹ̀ àná ọ̀fẹ́ pa ni tara lọ̀rọ̀ kọ́rọ̀ lálọ́ọ̀dù rẹ̀ tó gbé bẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Ó sọ lálọ́ọ̀dù wọn àná.
Àkàràmọ̀kànlá.
Ẹ wà láyé mọ̀rọ̀ sọ yọ pa lálọ́ọ̀dù lálọ́ọ̀dù.
Ẹ̀rọ lẹ́kọ̀ọ́ wa yóò bá sa.
Ah, lálọ́ọ̀dù wọn àná.
Ẹrú Ọlọ́run.
Ẹrú Ọlọ́run kan 200. Gbogbo ẹ̀ là ń gbà lọ́wọ́ yìí.
Náà.
Tààtún ni o. Lọ́sà tiẹ̀ rí nǹkan mú kó lọ́dọ̀ wa.
Afáàlì Fúlàní.
Ẹ́?
Afáàlì Fúlàní.
Àdà.
Ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ wọ́n rí yín.
Ọ̀rẹ́ mi nu èèyàn jẹ́jẹ́. Tààtún ni. So ní account number ẹnìkan, ta ló fún wa ní account number tiẹ̀ fún?
Àfáà tó mú wa ẹ dìde.
Àfa tó mú wa dà sẹ́yìn l'account number ọ̀yẹ̀ fún wa l'account number yìí. Dáúdà gba account number yẹn kalẹ̀, wọ́n ti sọ́bọ̀ wọn bí ṣe kíákíákíá. Fìlà gbogbo wọn sì ń débi etí. Irú àwọn fìlà wọlé à ń lọ dé kí wọ́n yìí bí àwọn bótó àwọn jáibadé kankan ẹ̀ sì wàá ma fìtì. Làwọn ayé tí wọ́n ń dá fìlà dùn láì sàmọ́ ilé bótó àwọn hasan náà bá kẹ́. Wọ́n dé yìí ń tẹ̀lé mi o. Ẹ ọlọ́mọsàjọ da fún kaba yìí, ó lóun ó fún ní ₦5,000.
5,000.
Ẹ dákun kẹ́ fún lákàntì nàmbà ẹni yẹn jọ. Gbogbo àwọn tọ́lá ń bá ní kọ́ máa wò wá lórí láyé ẹ̀yìn Ọlọ́run bá tún yóò tún dá sí fún wa títí jọ Jímọ̀ tí tó ń bọ̀. Mọ́mì Taslim, àwọn náà ní ká fún ní 300. Ọmọ ìyá mi Taslim rẹ̀ ọ́ lálùbáríkà insha Allah. Àwí fún yín níbẹ̀ bá ń bọ̀ wá ìjọ mẹ́jọ ìjọ mẹ́jọ, ẹ máa mówó lọ́wọ́ kọ́lá kó yẹ 200. Aláwọ̀ máa ṣe alólùsí o.
Àmín.
Kéèyàn ti dà níyàn pé ta ọ̀la ní kó wa 200 mú lọ́nu. Ẹlòmíràn ní fún wọn ní gàgàbà, irú wọn ni ó dùn lẹ́yìn àgbo. Ee, àfa yẹn gba olùsí owó ẹ̀, àfa yẹn gba wọ́n ti kó sẹ̀mú kalẹ̀ ọ̀ràn ju bí ojú kọ̀ǹkọ̀ tegun-tegun lọ jẹran tán níta lábẹ́ tẹ́ǹtì, àmọ́ olówó tó lè fún wọn bá wọn ṣàdúrà. Tàtún ni ọmọ èdè àbí tọ.
Wọ́n fi ràn. Wọ́n fi ràn. Ẹ dákun.
Tàtún ni o.
Ọdẹ ń tẹ́ mójútó ṣé ọmọ kírun.
Ẹjọ́ bẹ́ẹ̀ bá lọ kírun kọ́là tó bá sùn ẹ jí báyìí yá lọ kírun tábà ní kó wá sùn padà. Sẹ́yìn bá ní Ọlọ́run kúrí àbúkà àwọn ajá ti ẹ̀yin ọmú gàwa ni ẹ gbádùn wọ́n ti mú wa ọlọ́ àlùbáríkà. Tàtún ni bàbá wa wí ẹ mú fìlà ẹ lọ́ọ́ dé etí ń dá a dúró. Etí lè dá fìlà wọn dúró. Tàtún eléyìí èlò dáwùdà wa Èló Dáúdà mú wa? Kò tí ẹ̀mẹ́ yóò fún un lówó gan. Dáúdà ló fún wa ní 200. Ẹnìkan lọ́rọ̀ ọmọ kí òun wà wọ́n. Ẹ̀yin ọmọ tí bàbá yín bá bẹ́ yà yín, ẹ lọ bá bàbá yín ẹni wọ́n fún yín lówó. Bá bẹ́ yà yín.
Ó lóun ti ní 5,000.
Ẹ́?
Owó tí ń drop síbẹ̀ o.
Allahu Akbar. Ó ṣe wọn ọkùnrin yìí, ó ṣeun. Tá a máa lù. Kaban lágbára Ọlọ́run ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Ọmọlúwàbí èèyàn. Òun ló ní à ẹgbẹ́ lálẹ́ yìí máa ń tọ́lọ́ba ní oríkórí. Ẹ gbọ́, àwọn owó mi ń bẹ. Ọlọ́run ó jẹ orí ná. Ah! Àpò jíǹsì sì láàlà sí owó mi. Ah! Bàbá Buhari nù. Buhari rẹ̀ ó tún ní àlùbáríkà yóò ju tèmi lọ.
Àmín.
Tèmi ló sì ní tàbí ó dé yìí.
Insha Allah, àmín.
Mo ti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láti 40 something years tí ti ń bá wà síbọ̀. 40 something years ní ìsìn sinmi dì sí. Àwọn ẹgbẹ́ nìkan ló sóògùn mi ni yóò tún wá bá mi pé ẹ̀jẹ̀ á rí ìmọ̀ ẹ̀ kúmílẹ̀ sì pa lọ́dún. 40 something years. Ọlọ́run mo dúpẹ́ fún ọ o.
Alhamdulillah.
Alhamdulillah.
Bọ̀ wá jókòó òun wíwí kú wì.
Ẹ Alájí.
Wá sí mẹ́fà láàrin ọ̀sẹ̀ kan.
Máa ṣe àní ọ máa ṣe. Ìwòye ọ̀la ẹsẹ̀ máa darí Adó Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Nǹkan gẹ́gẹ́ nínú sọ̀rọ̀ ọmọ.
Tọ́.
Sọ́tán.
Ó ti tán. Ẹ̀dẹ̀ tí ọmọ
Ni wọ́n kà fún ara mi. Kà fún ara mi.
Wá sí mẹ́fà láàrin ọ̀sẹ̀ kan. Ah, ah. Ẹ jẹ́ á sọ̀rọ̀.
10 1, 10 2, 10 3, 10 4, 10 5. Ngbà 11,000 kan ni. Èmi mọ irú àwọn eléyìí, àwọn wọ̀nyí mọ̀ mọ́ ká. Ta ni ọ́ ká yìí lé wẹ́rẹ́wẹ́rẹ́ wọ̀nyí?
Ọ̀yá ọ̀yá yẹ súnmọ́ bí.
11,000 ni mo kà fún ọ. Wá ka wẹ́rẹ́ ń ká mọ́ ètò jẹ́. Ah, Ọlọ́run àdúpẹ́.
Alhamdulillah.
Ọlọ́run wọlé pé wá dùn ọgbà Islam abẹ́bùn ni Ọlọ́run ibi àwa náà kò kàn owó sí torí kò ro kankan kan wá lálẹ́ yìí òun náà lọ́gbọ̀n ẹ̀sìn Islam ni. Ọlọ́run wọ pé oore yìí bá lójijì ni àgbákò orí òjijì mọ́sà sí fáwa náà.
Àmín.
Ẹjọ́ ọba sábẹ́ ẹsẹ̀ tí ẹ̀kọ́ mọ́ ti yín.
Àmín ya Allah.
Ó jẹ́ 12,000.
Allah.
Alhamdulilayi ẹ̀kú ẹnìkan ti sẹ́ndì 5,000 tábà fi 5,000 fún. Bí gbogbo wọn ti jáde bẹ́ẹ̀ ti jáde wá lálẹ́ ìtẹ̀ wá gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi, Ọlọ́run mú yín wọlé yín dáadáa. Ọlọ́run ò ní jẹ́ ẹ̀rín náà yìí sí. Tí mo tọrọ fún yín síbẹ̀ fẹ́mi náà àtìyàwó mi àtàwọn ọmọ mi àtàwọn ọmọdọ́mọ mi, Ọlọ́run ti ṣe. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.